Ọmọ OPC àti jáde síta, ẹlẹ́lọ́fẹ́ lọ bí ajá, ẹ fẹ́ lọ ṣe gbá. Kò dùn mí fún yín, wèrè pọ̀ nínú yín. Kò dùn mí, I'm saying it. The OP, the Ibà Gani, ààrẹ Gani Adams, bí olórí bá ṣe rí lọ́mọ ẹ̀yìn ṣe máa rí. Mo kí gbogbo ẹ̀yin bàbá Májàsọ́lá Sunday Adéyẹmọ l'Amẹ́ríkà ní, ní Canada ní, ní London ní, káàkiri àgbáyé, táwọn ọmọ ẹni ibi tán kọ̀ọ̀kan yín sókè. Ẹ máa pe bàbá Èkìtì lọ́sàn-án, bẹ́ẹ̀ tí pe bàbá Èkìtì lẹ́ ń pọmọ lókà, lẹ́ pé gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ pè. Mo kí yín. Èmi á máa ń gbà ládùúgbà fún yín pé ẹ̀ ní fojú sunkún ọmọ yín, àtọmọ tẹ fún ara yín bí, àtẹlẹtẹ délé ayé tẹ adopt, àtẹni tẹ fẹ́ràn, ẹ̀ ní fojú sunkún kankan nù wọn. Ẹ̀yin ìyá mi ń kọ́, ẹ̀yin abiyamọ àfọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, bàbá Èkìtì, ṣé kò ṣeé ṣe ní kí Sunday kó dára wá lọ́gọ̀, kó wá lọ́gànjọ́ òru, kó sí òkú ìyá láàárọ̀ kùtù, kó dẹ̀ gbéra kó máa lọ? Mo ní màmá, ẹ fọkàn balẹ̀, agbára wà lóòótọ́, kò sí agbára tó ju agbára Ọlọ́run lọ. Ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin abiyamọ tòótọ́. Mo sọ fún yín, mo ní ìkankan nínú yín ò ní fojú sunkún Sunday ọmọ Adéyẹmọ. Ó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ jáde síta. I was so surprised. Àwọn kan ti wà ní Ìgbòho látọjọ́ Wednesday, wọ́n dúró tán. Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ gbàgbé pé ó ń gbọ́ pé olóyè Ìgbòho ń bọ̀. Ayọ̀ tó wọnú ọkàn ẹ̀, ó mú nǹkan pè ní ebi, ó lé ebi jáde. Ẹ kú oríire. Ọlọ́run ti ṣe yìí náà, tẹ́lẹ̀ gan ló ṣòro. Wọ́n ṣe wọ́n ṣe à, wọ́n ṣe à, wọ́n ṣe Ọlọ́run ti ṣe yìí náà, tẹ́lẹ̀ gan ló ṣòro. Mo kí gbogbo wa o, all the Yorùbá Nation Group under the leadership of Baba Akintoye, mo kí wa pé a kú oríire. Ọlọ́run mú fún wa lọ́rọ̀ sọ, Ọlọ́run jẹ́ kí ẹnu wa ó gbọ́rọ̀. Yìí tí ìwà lẹ́nìí láti wá ṣe program, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi kan ni. A sì máa gbá àwọn ọmọ àlè lọ́rọ̀. Yorùbá ò lè pọ̀ tó báyìí ká má rí ọmọ àlè. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí àwọn kábíyèsí wa. Ta ló sọ pé Ìgbòho ò léèyàn lẹ́yìn? Látòrí bàbá mi, àwọn bàbá mi tẹ́mi mọ̀ ń bí báyìí ní Èkìtì tíátíá ń bí báyìí. Látòrí bàbá mi Ọwá Ajérò of Ìjẹ̀rò Èkìtì, Ìjẹ̀rò Kingdom, Ọba Joseph Adébáyọ̀ Adéwọlé. Kádé ó pẹ́ lórí bàbá mi, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ìlú Ìjẹ̀rò ò ní dàrú, gbogbo ìlú tẹ́ ẹ̀ ń ṣàkóso lórí wọn ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ayé yín gan ò ní dàrú, ìdílé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, àtijẹ àtimu yín ò ní dàrú, ọjọ́ ọ̀la yín ò ní dàrú. Bẹ́ẹ̀ ṣe dúró ti ọmọ Yorùbá, akínyìn o. Bàbá gbéra láti Èkìtì pé dandandan a máa débi tí Sunday ti fẹ́ ṣòkú ìyá ẹ̀. Ilẹ̀ Yorùbá là ń pè bíbà yìí pé kò sí ohun tó máa ṣẹlẹ̀. Àdúpẹ́ lọ́wọ́ yín bàbá mi, ẹ ṣé gan. Mo tún wá fi àkókò lọ sí ọ̀dọ̀ ọba. Bàbá yẹn gangan ló fi olóyè Sunday Ìgbòho jẹ Akírógun, the Akírógun of Ìpótìland, the Olúpọ̀tì of Ìpótìland, Ọba Ọládipúpọ̀ Kọ́ládé, Olúpọ̀tì of Ìpótìland. Ní ọjọ́ tí mo lọ bá bàbá yẹn, wọ́n ní ọ̀ṣẹ́ àwọn nídìí invitation ṣá, kí ṣé mi ò mọ̀ bí Sunday ṣe jẹ́ sáwọn ni, àwọn ò nílò invitation, pé kò sí ní tí ó ṣẹlẹ̀, àwọn òde ibi tí Sunday bá wà ní. Táwọn bá gbọ́ pé Sunday Ìgbòho wọ ilẹ̀ Yorùbá lóru, òru yẹn làwọn máa débẹ̀. Mo wá ní bàbá olóyè ní kí n sọ fún yín pé ẹ̀yin ọba Ìbàdàn ní kẹ́ máa lọ o. Bàbá ní ṣe Ìgbòho wá jẹ́ èèwọ̀ fáwọn, àwọn ò lè dé Ìgbòho táwọn. Bàbá láwọn máa dé Ìgbòho. Bàbá bá wa dé Ìgbòho, ó dé Ìgbòho. From Ìgbòho, bàbá tún wọ ara wọn láti Ìgbòho, wọ́n tún dé Ìbàdàn. Bàbá, ìlú Ìpòtì ò ní dàrú o, ayé yín ò ní dàrú, ìdílé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, àtijẹ àtimu yín ò ní dàrú, ìdáwọ́lé yín ò ní dàrú. Ẹ ṣé, ẹ kú àtìlẹ́yìn ọmọ Adéyẹmọ. Mo wá fi àkókò yìí kí bàbá mi, ọba ńlá ni wọ́n, action action pọ̀ Pé this is time for the Yorùbá to free. Enough is enough. Tó bá sọ̀rọ̀, wàá mọ̀ wípé ìbínú yẹn wà lójú bàbá yẹn pé enough is enough. This is time for the Yorùbá to have their own freedom. Yes, Ọba Moses Akínwándé Ògúnlànà, the Olúkòyí of Ìkòyí Èkìtì ní Ìkọ̀lé Local Government. Bàbá, ẹ fọmọdé joyè, ẹ ti fọmọdé dàgbà, ẹ pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́, ẹ jẹ́ ju àwọn ará àṣìwájú lọ, ẹ jẹ́ ju àwọn ará àṣìwájú lọ. Ọ̀nà yín ò ní dàrú, ayé yín ò ní dàrú, ilé yín ò ní dàrú, ayé àwọn ọmọ yín ò ní dàrú, ìdáwọ́lé yín ò ní dàrú. Akínyìn pé ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ o, ẹ ṣe gan. Bàbá mi táwọn náà gbọ́ pé ee, ara mi ò tẹ̀ mú invitation dọ́dọ̀ wọn, but bàbá yẹn sọ wípé ní ìkóríta tí Yorùbá wà yìí, ọmọ kan ṣo tí Ọlọ́run gbé dìde fún ìran Yorùbá kó máa ṣòkú ìyá ẹ̀ káwọn má débẹ̀. Tá bá fẹ́ mú bàbá yẹn ni pé tá bá fẹ́ mú Ìgbòho, kọ́ kúkú mú wọn papọ̀, ká mú wọn papọ̀, ká mọ̀ pé kò sí ní tó jẹ́ ní Yorùbá mọ́. Bàbá yẹn wọ́n ṣọ́ka kí wọ́n lọ. Àwọn náà ní Ọba Johnson Fọlọ́runṣọ́ Adéríyè, the Aláyégúnlẹ̀ of Ayégúnlẹ̀ Èkìtì. Bàbá mi, yóò dára fún yín, ojú òní tì yín, ayé yín ò ní dàrú, ilé yín ò ní dàrú, ìlú Ayégúnlẹ̀ ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú, ọjọ́ ọ̀la yín ò ní dàrú, àtijọ́ àtimú yín ò ní dàrú o. Ẹ ní tọrọ jẹ, ẹ pẹ́ ju àwọn ará àṣìwájú lọ. Mo kí yín, ẹ ṣé gan, ẹ kú àdúró tì wá. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni kò ní wọnú ayé yín. Ẹ ṣé gan. Ẹ mo àwọn tí mo rí tí mi ò lè ṣaláìsọ, ọ̀tọ̀ ni pé kéènìyàn máa fẹnu bọ́lá fún èèyàn, kó fi ojú fẹ́ràn èèyàn, kó tún wá fọkàn fẹ́ràn èèyàn. Mo rí àwọn ìyá mẹ́ta kan tó jẹ́ wípé tá máa ń sọ̀rọ̀ Ìgbòho, Sunday Ìgbòho, ẹ rò pé àwọn ló bí Ìgbòho ni. Wọ́n dé Ìgbòho town, wọ́n tún kò ní Ìgbòho town, àwọn náà tún dé kíni, wọ́n tún dé Ìbàdàn. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ látòrí ìyá mi Queen Ara ní London. Màmá mi, kò ní bàjẹ́ fún yín o. Ẹ ń sì ṣe àgbà, ẹ fi hàn pé lóòótọ́ abiyamọ gidi ni yín. Ilé àtọ̀nà yín ò ní dàrú, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ẹ ní mọ ìkorò. Ìyá mi Tóyìn Ọláoyè, ẹ ó rí àánú gbà, àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ nínú ayé yín. Ilé àtọ̀nà yín ò ní dàrú. Bí ẹ ti dìde sí ìgbédìde Yorùbá, Ọlọ́run ọba tó láyé àti ọ̀run tó ṣe ìpìlẹ̀ṣẹ̀ Yorùbá yóò máa gbé yín dìde ni. Ìyá mi Ellen Ọbáfẹ́mi, tẹ́ bá ń gbọ́ tá a bá sọ wípé ọ̀ríjínà ìyá Kogi, ìyá yẹn ló jẹ́ bẹ́ẹ̀. Màmá, ìyá gidi ni yín, ayé yín ò ní dàrú. Bí ẹ ti nífẹ̀ẹ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, Olódùmarè yóò nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ gòkè ní, ẹ ní wálẹ̀, ẹ pọ̀ yágbóyájù, ẹ rí àánú Ọlọ́run gbà. Ẹ ààrẹ àlùmọ̀rúùfù, mo yá di ààrẹ àlùmọ̀rúùfù lọ́wọ́ mú pé ààrẹ ó yá, ohun tó lóòbù mi kọ́ àbò ní la. Ààrẹ bá kí wọ́n bá kò ló bá gbé kíní ẹgbà pé bàbá Èkìtì gbà. Thank you, God bless you. Àwọn ọmọ ọkọ nìyẹn. Mi ò lè gbàgbé bàbá Gani Alágbàlá. He stand gidigba for the Yorùbá nation. Kò fọ̀rọ̀ Sunday Ìgbòho, òun ò ṣe ní bójúbójú. Gani Alágbàlá, Ọlọ́run ní pèèyàn léèrè, Ọlọ́run yóò pè yín léèrè ohun tó dára. Ọlọ́run yẹn dẹ̀ máa súre fún ẹ̀yin náà. Àánú Ọlọ́run yóò fọ̀rọ̀ nínú ayé yín. All the media, the Yorùbá world media, the home based media, gbogbo yín pátápátápátá, gbogbo ẹgbẹ́ ọmọ Ìgbòho, ẹ̀yin ti Ìbàdàn, ẹ̀yin tAbẹ́òkúta, ẹ̀yin tògùn, ẹ̀yin tọ̀yọ́, all the warrior. Ṣé tí n bá dárúkọ gbogbo ènìyàn, tí n bá wá dárúkọ bàbá mi ọba Ògbóni Àbáláyé, ẹ̀ṣẹ̀ ní. Yóò dára fún yín bàbá, ojú òní tì yín, ojú òní tì yín. Ẹ̀yin tẹ́ ẹ lè wá, ṣùgbọ́n tẹ́ ṣiṣẹ́ ọmọ akin, kí n bẹ̀rẹ̀ látòrí ambassador níran níran òní. Níṣẹ́jú níṣẹ́jú ni bàbá yẹn ń pè mí. Yóò dára fún yín ambassador. Ẹni iwájú nìyẹn, ẹni dèrò ẹ̀yìn. Olóore mi, olóore ọmọ Adéyẹmọ nìyín. Ọlọ́run yóò ṣòro ńlá fún yín, yóò dára fún yín. Bàbá mi mú yín Olúwa Ẹkútúyì, àánú Ọlọ́run yóò sọ̀rọ̀ nínú ayé yín. Bí ẹ ti fẹ́ràn Yorùbá, tẹ́ ẹ̀ ń fẹ́ kí Yorùbá ó bó kúrò nínú ìgbèkùn, ẹ̀yin náà yóò kúrò nínú ìgbèkùn. Ìyá kan wà l'Amẹ́ríkà, orúkọ tí mo mọ̀ ìyá yẹn sí ni Ìgbòho ni mí. Màmá, Àánú máa sọ̀rọ̀ sínú ayé yín. Ire Yorùbá máa ṣojú yín, kò ní ṣẹ̀yìn yín o. Ọ̀rọ̀ Yorùbá máa ń ká màmá yẹn lára ni. Bọ́rọ̀ Yorùbá ṣe máa ń ká màmá yẹn lára lọ̀rọ̀ Adéyẹmọ ṣe máa ń ká ìyá yẹn lára. Bí ọ̀rọ̀ Adéyẹmọ, ọ̀rọ̀ ní Yorùbá ṣe ká yín lára mà, ọ̀rọ̀ yín yóò ká Ọlọ́run lára. Ẹ ní kú sọ̀nà bí èéfín. Ayé yín á níyọ̀, á lóyin. Gbogbo ẹ̀yin akọni tẹ́ wá pátápátápátá, yóò dára fún yín o. Ẹ Mọ́gàjí, Bàbá Kọ́lá Mọ́gàjí olóòtú, ẹ ṣe, ẹ kú àdúró tí ọmọ Adéyẹmọ. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ sọ wípé ohun tó ọmọ Adéyẹmọ ń ṣe, ohun tó lè mú ìran Yorùbá kò nínú ìgbèkùn ni, ohun tó ọmọ Adéyẹmọ ń ṣe, ohun tó lè mú kí Yorùbá ní ọjọ́ ọ̀la ni. Tẹ́ gbárùkù àwọn ọba pọ̀, ṣùgbọ́n mi ò mórúkọ wọn. Ọba pọ̀ ń bẹ lọ́jọ́ yẹn. Gbogbo yín pátápátá, adé ò ní ṣí dànù lórí yín. Ẹni rí ohun gbé sọnù bí òṣò bí ọmọ ìgbà yín á tu gbogbo ilẹ̀ Yorùbá lára. Ẹ ṣé gan. Ẹ mú kí irú àwa yìí ká lẹ́nu ọ̀rọ̀, ká jèrè ọ̀rọ̀ lára àwọn ẹni bí Ìgbòho ní kò lè wálé, ẹ máa tara yín jẹ, ẹ máa yẹ̀yẹ́ ara yín. Ìgbòho wálé o, ó ṣòkú ìyá ẹ̀. Mi ò gbàgbé, wọ́n ní má dárúkọ, ṣùgbọ́n èmi ò dárúkọ. Bàbá wòlíì confam, àbí kílẹ̀ ń pera yín? Bàbá confam, ṣé bá sọ fún yín pé Ọlọ́run ò pè yín, pé Ọlọ́run ò tiẹ̀ ní ẹ̀yìn kò ní network Ọlọ́run lọ́dọ̀ yín, kí Ìgbòho má wálé o. Ṣùgbọ́n nígbà tó yá, ẹ sọ tó ń tẹ̀ fi ríran àdàmọ̀dè, torí pé Ìgbòho ò gbé mọ́tò fún yín, torí pé Kóìkí ò bá yín gba 65 million lẹ́fí ríran èké. Ojú yín jà bí òjà àtẹ̀yìn gbogbo ẹ̀yin wòlíì èké, gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ jáde síta, Sunday Ìgbòho ò gbẹ́dọ̀ wálé o, kò gbẹ́dọ̀ wálé. Ọmọ Adéyẹmọ wálé, ó wọlé, ó sun Ìgbòho mọ́jú. Abẹ́ ẹ̀ gbọ́, àtúkúrò ní Ìgbòho, àtúndé Ìbàdàn, àtúnṣe ń ta fẹ́ ṣe, ó tún sun Ìbàdàn mọ́jú, àtúnṣòkú ìyá tán. Irọ́ yín wá já bẹ́ẹ̀. Bíbélì wípé ní wòlíì tó bá sọ̀rọ̀ tí ò bá rí bẹ́ẹ̀, kí ni Bíbélì ó ní ká sọ yín lókùúta pa ni. Bàbá confam, see your life outside. Ẹ̀yin tọ́lọ́run ò mọ̀, ẹ̀yin tọ́lọ́run ò pè, ẹ̀yin tí Ọlọ́run kò gbóòórùn yín, ìwà búburú ọwọ́ yín, ìṣe búburú ọwọ́ yín, ó ti lé yín jìnnà sọ́lọ́run. Ẹ wá fẹ́ máa fọmọ Adéyẹmọ, fọmọ máa fi gbàrà wọ̀, ẹ fẹ́ máa fọmọ Adéyẹmọ máa fi powó lórí social media. Ntẹ́ bá tẹ̀ máa fọmọ Adéyẹmọ powó lórí social media, kì í ṣe kẹ́ máa fi tirọ́ sí. How market, ọmọ Adéyẹmọ ti wálé o, ó ti ṣòkú ìyá ẹ̀. How market, ẹni ọmọ Adéyẹmọ ò ní lérò lẹ́yìn, ẹ wá wèrò yáyáyáyá lórí lẹ́yìn ọmọ Adéyẹmọ. Mọ́tò tó tẹ̀lé wa láti Ìgbòho dé Ìbàdàn, kí n mú tẹ̀gàn kúrò, kí n fi tẹ̀gàn sí, á pé 200. Kí n mú tẹ̀gàn kúrò, kí n tún fi tẹ̀gàn sí, kí n má parọ́, kí n tún parọ́. Mo wo ẹ̀yìn gbọ́, president ìlú gan ò gbẹ́dọ̀ máa kọjá kí mọ́tò pọ̀ báyìí. Kò sí ìlú tí wọ́n àti kọjá. Nígbà tá a dé àwọn, mi ò morúkọ àwọn ìlú yẹn, ṣùgbọ́n nígbà tá a dé Ṣakí, tá a dé Awẹ́múmọ̀, wọ́n pariwo, "Ìgbòho ó dé padà, Mẹ̀sáyà dé padà, Ìgbòho dé padà, akọni ọmọ dé padà, ẹkùn ọkọ Fúlàní dé padà, olùgbàlà wa dé padà, ẹni tí ó gbà wá lọ́wọ́ Fúlàní dé padà." Ìgbòho ti wálé o. Bàbá confam, ìran wo lẹ tún fẹ́, ìran wo lẹ tún fẹ́ rí? Alẹ́ ẹ̀mí tó ń gbénú yín, ẹ̀mí kúrékùré ni. Ẹ̀mí tó ń gbénú yín, ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ ni. Ẹ̀mí kìí tí í ṣe ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ tó yìí dúró tó lọ́mọ lórí, ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ tá a ti bẹ́ tó ti ń jẹrà, ẹ̀mí yẹn ló wà nínú yín sà. Bàbá confam, ohun tẹ́ ẹ jẹ lẹ́fí pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Kì í ṣe pé torí pé Ọlọ́run pè yín, kì í ṣe pé ẹ fẹ́ jẹ́ ohun èlò sí ọlá, kì í ṣe pé ẹ fẹ́ di ohun, kì í ṣe pé ẹ fẹ́ bá Ọlọ́run kójọ. Ń tẹ́ ẹ máa jẹ, iṣẹ́ ara yín lẹ̀ ń jẹ́, kì í ṣe iṣẹ́ Ọlọ́run. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tẹ́ jáde síta, Ìgbòho ò gbọ́dọ̀ wálé o, tó bá wálé wọ́n á mú o. Ó dẹ̀ rí pé wọ́n mú olóò. Bàbá confam ló ń parí ìrìn àjò òun sínú ẹ̀wọ̀n. Ẹ̀yin àríjẹ ní mọ̀dàrú, How market Ìgbòho, ọba wo ló máa tẹ̀lé Ìgbòho? Ẹ wà ara àwọn ọba. Mo like ọba yẹn, ọba Ògínní. Bàbá yẹn jáde pẹ̀lú action. Ó jáde pẹ̀lú ntọ́pẹ̀ ní ọmọlúàbí. Ó jáde pẹ̀lú ntọ́pẹ̀ ní akin ọmọ. Àwọn ọba yẹn sọ̀rọ̀ pẹ̀lú akin pé this is time for the Yorùbá to have their own freedom. Enough is enough. Àwọn ọba wa ò lè rìn bó ṣe rìn wọ́n mọ́. Enough is enough. Yorùbá wípé nǹkan náà lènìyàn máa ń ṣe tí máa ń gbà yìí, nǹkan náà lènìyàn máa ń ṣe tó máa ń tẹ́. Wọ́n ti pa àwọn ọba nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé wọn polówó ifọ̀. Àwọn ọba yóò sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn eléyìí tàwa lọ pa lẹ́kìtì, ó jí ó jí ó jí gbogbo àwọn ọba wa àtàwọn ọba tó ti sùn, ó jí wọn síta pé this is time for us to get up and say no to the killing of our leaders. Ẹ mọ̀ pé tó bá ti pa ọba ìlú tán, wọ́n ti gbalẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n ní Ìgbòho ní ọba wo ló máa tẹ̀lé Ìgbòho lẹ́yìn? Ẹ wá wo àwọn ọba, ọba yáyáyáyá. Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ òyìnbó tó ṣe fídíò, tẹ́nìyàn lè máa ṣe fídíò kó máa wò live, tí ẹni jẹ́ pé ẹ má dá wọn náà ìrọ́nà pa hall yẹ ògbè èèyàn. Àwọn tó wà ń ta ju àwọn tó wà nínú ilé lọ. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ó mọ̀ dá kéèyàn máa ṣe rere o. Ọmọ Adéyẹmọ, yẹ o, o kò ní yẹ, kò ní yẹ ẹ lẹ̀, a máa yẹ ẹ lọ ni, kò ní yẹ ẹ lẹ̀, because you did not do it because of money. Bó tẹ̀ jẹ́ pé àjàkárí jáde síta igbó bí ajá, I don't want to say anything about that, torí pé ẹ mọ̀ pé tí Ọlọ́run bá ti yẹ̀yẹ́ èèyàn, tí àṣírí ènìyàn tú, rábaràba rédèrèdè lókùn tí ọmọ sọ nígboro ẹnu. Ọlọ́run ti yẹ̀yẹ́ gbogbo àwọn ọ̀tá, àwọn tó sọ wípé Ìgbòho olóṣèlú ní, Ìgbòho Tinubu ló ṣiṣẹ́ fún, Ìgbòho kíní kan ló ṣiṣẹ́ fún, Ìgbòho kò ṣe Yorùbá mọ́. Ọlọ́run yẹ̀yẹ́ yín láàrin ṣọ́ọ̀ṣì. Ó pariwo Yorùbá nation. Ẹ gbọ́, nígbà tó ọmọdé yẹn sọ wípé Nàìjíríà ò lè work mọ́, ó tún sọ pé olóṣèlú tàná àti tòní tó ń bá gbowó lọ́wọ́ ẹ̀, tó bá bóun, àṣírí ẹ̀ ò ní bò mọ́. Ìgbòho jù yín lọ, ó lérò lẹ́yìn. Ẹni kò ní kò sọ́ba tí ó jáde, ẹni kò ní sí àwọn ìjòyè tí ó jáde, àwọn ìjòyè jáde. Mo wá rí bàbá mi Akẹ́ọ́lá George, yóò dára fún yín bàbá Akẹ́ọ́lá George, George Akẹ́ọ́lá. Wọ́n jáde síta, wọ́n wá àwọn yẹ. Bàbá yẹ wọ agbádá funfun ní bàbá gbọ́. Bínú bàbá ṣe funfun ní aṣọ ṣe funfun. Àwọn kan wà tó jẹ́ pé inú wọn máa dúdú, ìkorò ló ń bẹ nínú wọn. Wọ́n wá wọṣọ funfun káwọn èèyàn lè máa pè wọ́n léèyàn ńlá. Ẹ wà lórí burúkú kan tó jáde síta tó ń pè ní Tajudeen, tó lóun akọni Àgbẹ̀kọ̀yà. Let me use this opportunity kí tó wá sórí títẹ̀ to say big thank you to the all Àgbẹ̀kọ̀yà. Big big thank you to the all Àgbẹ̀kọ̀yà. Nígbà tí mo wà nínú hall yẹn tí mo fẹ́ lọ pàdé àwọn ọba, mo wá rí àwọn yẹn tó ń ṣúbọ̀ bígbà tí oyin bá ṣú. Àwọn wo nígbà tí máa dọ́dọ̀ wọn, ó wá jẹ́ olórí authentic original ọmọ ọkọ Àgbẹ̀kọ̀yà, olórí wọn ló dé. Gbogbo wọn jáde. Àwọn Àgbẹ̀kọ̀yà tó wà ń bẹ̀, wọ́n á lé ní 500 láwọn ọmọ àwọn original Àgbẹ̀kọ̀yà. They did not attack Olóyè Ìgbòho. They stand at a security. Àjọ wà ní Ìgbòho ni, àtúnjọ padà wá sí Ìbàdàn ni. Àwọn original Àgbẹ̀kọ̀yà nìyẹn o. Kì í ṣe Àgbẹ̀kọ̀yà ti Tájù o. Ó lè ní Tájù o, akọgun Tájù níbi tí ìyà ènìyàn bá ti jẹ èèyàn, níbi tí ò bá ti ṣe èèyàn, ìlú tí ènìyàn bá ti ṣọ̀wọ́n náà fi ń fi irú ẹni yẹn jẹ akọgun. Akọgun tó rí pé wọ́n ń pa ọmọ Yorùbá, Fúlàní ń pa ọmọ Yorùbá, akọgun tó rí pé wọ́n jí ọmọ Yorùbá gbé, tí ò lọ kojú àwọn Fúlàní, tó jẹ́ wípé ọmọ Yorùbá ẹgbẹ́ ló ń pè níjà, kókó jáde síta, kó jẹ́ kẹjọ fojú kojú, kẹjọ fún ògùn dára wò. Ẹ rí pé wèrè ni ẹni tí ò lè bá Fúlàní tí pa ọmọ Yorùbá jà, tó jẹ́ pé ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní pè níjà. Ẹ rí pé ọmọ àlè ni. Ẹ rí ni mo rí wípé ó fẹ́ fi Sunday Ìgbòho, ó fẹ́ fi lórúkọ ni, ó fẹ́ fi májàsọ́lá, òun náà fẹ́ fi di kí ojú gbogbo lè máa sọ̀rọ̀ nípa ẹ̀. Mo rí wípé ó fẹ́, ebi ń pa á, pé tó ń bá sọ̀rọ̀ tó ń ṣe, àwọn ènìyàn fẹ́ gbọ́. Mo rí wípé ọṣẹ tó fi ń bóra, cream tó fi ń bóra, kò sí owó mọ́. Ẹ rí pé pípa ẹ ti ń dà bálabàla, ohun owó tó máa fi bóra ni ló fi wá ní pé ẹni tó ń lè fi tajà o, tí owó ti pọ̀ lọ́wọ́ ni pé kóun attack Sunday Ìgbòho.
Please, I use this opportunity to tell all the media, ẹ má jẹ́ adáwèrè yẹn lóhùn. Bó jẹ́ pé wọ́n ran wa ní, bó jẹ́ pé ó rán ara ẹ̀ ní, ẹ má jẹ́ adá lóhùn. Àwa ti wádìí, kì í ṣe original Àgbẹ̀kọ̀yà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, tẹ́ ẹ bá wá síbi ìsìnkú ìyá wa, ẹ rí original, àwọn original Àgbẹ̀kọ̀yà. They are more than 500. They stand like a security níbi tó dára dé, tínú mi dùn dé. Àwọn Àgbẹ̀kọ̀yà yẹn gan ló dúró sẹ́nu gate táwọn ènìyàn ń gbá máa gbà wọlé. Tẹ́ bá tún wọnú ilé, àwọn Àgbẹ̀kọ̀yà wà ń bẹ̀, àwọn Ìfẹ́lódùn security wà ń bẹ̀, àwọn akíkanjú ọmọ Yorùbá wà ń bẹ̀. So níbo ni Tájù ti wá? Wèrè, ọmọ àlè, ọmọ ìrànkíran tó yọ dé sédè ara àwọn tó sọ pé Ìgbòho ò lè padà. Ẹ tún jẹ, ẹ jẹ́ n fi mú Coke díẹ̀, ẹ jẹ́ n fi Tájù mú Coke díẹ̀. Àwa sì ń celebrate pé Ọlọ́run fún wa lẹ́nu ọ̀rọ̀. Ọ̀gá yín ò lè wálé mọ́, ẹ máa tẹ́ra yín jẹ. Ọ̀gá yín ò lè tó bá wálé díẹ̀ sí máa mú Ìgbòho wálé. Àwa sì ń ta, àwa sì ń yayọ̀ ẹ̀. Mo ti nà lọ́wọ́ tí mo wà ń sìn, mi ò ní dáná, ṣùgbọ́n tí n bá fa sùúrùtù eléyìí tí màá wo ibi abẹ́gi àánú ni mo wà. Mi ò sá fẹ́ẹ̀sì lẹ́yìn wáyé, mi ò wọgbó, mi ò wọnú gbó mọ́. Tí n bá fa sùúrùtù n tí mo lè gbé bòní kí pé bàá mi ọwọ́ ajérò ni. Mo lè polúpòtì, mo lè pe ọba Ìkòyí, mo lè pe ọba Ajégúnlẹ̀ níbi táwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá dé, mo lè polúkẹrẹ kẹ́lẹ́ mọ̀ pé ọmọ Adéyẹmọ ó lérò lẹ́yìn. Ẹnu wa ti gbọ̀rọ̀ lórí ọ̀tá. Who is Tájù? Ṣe Tájù Àjàyí ló pera ẹ̀? Ó lóun akọgun gbogbo Àgbẹ̀kọ̀yà. Ìyá ènìyàn ò jẹ́ Àgbẹ̀kọ̀yà. Láwọn Àgbẹ̀kọ̀yà tá a rí ń bẹ̀ yẹ, they stand gidigba pé they need the Yorùbá nation need liberation, we need freedom, pé Yorùbá need to dominate their own land. Níbo ni wèrè kan ti wá wá tó pera rẹ̀ ní Tájù, tó ń wá tó lágbára ń gun òun pé kí òun àti Sunday Ìgbòho wájọ wá fojú ríjú? Ìgbòho ò ráyè títí ẹ̀. Ìgbòho say that he will never attack any Yorùbá man. Ìgbòho say that ẹ ò gbọ́ preach tó sọ ni, ẹ má jẹ́ àbú àwọn bàbá wa mọ́, ẹ má jẹ́ àbú àwọn ọba wa mọ́, Yorùbá ẹ jẹ́ lòfẹ́, ẹ má bára yín jà mọ́. That is what Ìgbòho stand for. Ìgbòho did not ready to attack any Yorùbá man. No, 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 no. Ìgbòho want to, he said that we must face those people, say that Yorùbá ò ní nísinmi. Agbára ń gùn ẹ́, ó lọ kojú Fúlàní. Agbára ń gùn ẹ́, ó lọ kojú àwọn tó jìyàn gbé. Ó wá jọ́ ọmọ Adéyẹmọ títí wa. Ò bá yọjú, kó yọjú. Àwa tá a lóògùn ká kọ́kọ́ fi lílù bá yí ẹ̀gẹ́ náà kí pípa yẹ kó sí mọ́lẹ̀. Ọmọ ìrankíran, ọmọkọ́mọ náà máa rán níṣẹ́ ìran, náà máa rán níṣẹ́ ìranù. Ọmọkọ́mọ náà máa rán níṣẹ́ ikú sí ìran tó ti jáde wá. Pẹ̀lú àná a rí àwọn Àgbẹ̀kọ̀yà gidi bẹ̀, àwọn tó lọ bẹ̀, àwọn Àgbẹ̀kọ̀yà gidi, wọn ò tú, wọn hide ara wọn, wọn identify ara wọn. Níwájú aṣọ wọn báyìí, rí Àgbẹ̀kọ̀yà ń bẹ̀. Lẹ́yìn wọn, wọ́n tún kọ Àgbẹ̀kọ̀yà gàdàgbà gàdàgbà ń bẹ̀, the authentic Àgbẹ̀kọ̀yà. Mo wí pé they are more than 500. Ebi ló ń pa Tájù o, ebi ló ń pa. Ṣe gbọ́ mi? Ebi ló ń pa. What Sunday Igboho say, we stand on it. Tó bá fẹ́ para ẹ̀, kó lọ para ẹ̀. Ohun gbogbo tí ọmọ Adéyẹmọ sọ, bàbá mi Prince Adébáyọ̀ Ṣítù, adára fún yín. Ohun gbogbo tí ọmọ Adéyẹmọ sọ pátápátá lójú òdòdó pé Nàìjíríà ò lè work, Nàìjíríà is a scam. Ojú wa ti là, ojú àwọn ọba wa ti là, ojú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti là. Mo tún pariwo lẹ́nìí, bàbá Professor Bọ́lájí Akínyẹmí, General Lani Akínrìnàdé, Chief Olúbọ̀láyà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó forúkọ wọn sí mi lẹ́nu nìyẹn, pé táwọn Afẹ́nifẹ́re ò bá Fẹ́nifẹ́re, ẹ̀yin ẹgbẹ́dọ̀ Fẹ́nifẹ́re. Ẹ̀yin mẹ́ta yẹn lárí píkì nínú Afẹ́nifẹ́re. Ojú Yorùbá ti là. Who is Tájù? Ta ló mọ Tájù? Ta ló mọ òkòtó Tájù lọ́yọ̀ọ́? Níbo ni Tájù ti ṣẹ̀wá tí olóko lọ́rùn? Ìdílé ìlú, ọmọ ìlú wo ni ná? Ọmọ ìlú wo ni? Àwọn OPC reform wọn wà ń bẹ̀, àrímọ̀tò àwọn OPC ń bẹ̀.
Tẹ́ jáde síta, the OPC will see there. Wọ́n dúró gẹ́gẹ́ bí security ni pé nǹkan kan ò gbẹ́dọ̀ ṣẹlẹ̀ níbẹ̀ lẹ́nìí. Tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀, àwọn ọmọ ọkọ Yorùbá nìyẹn, àwọn tí ò gbógun ti ìran Yorùbá nìyẹn. Ẹ máa gbọ́, ẹ yé bínú orí mọ́. Ohun tí adániwáyé kọ mọ́ lókàlùkù ní kó ṣe. Iṣẹ́ tá a bá rán ikọ̀ ní kọ̀ máa ń jẹ́. Oníkálukú wa la rán ní iṣẹ́ látọ̀run. Mo dúpẹ́ fún Olódùmarè, mo dúpẹ́ fún adániwáyé, mo dúpẹ́ fún ẹni tó ṣẹ̀dá ènìyàn pé kò rán mi ní iṣẹ́ búburú sí ìran Yorùbá. Ká máa gbé Yorùbá rókè, máa da Yorùbá dùn. Ọlọ́run ò rán mi níṣẹ́ yẹ. Ohun tẹ́nìyàn ò bá ní kò lè fi tọrọ fún èèyàn. Let me tell you. Ah, lè contribute money fún Tájù fún láti lọ ra cream. No, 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 no. Ọmọ Ìwó, ah ah, Tájù ọmọ Ìwó, ọmọ Ìwó ni a jẹ́ pé Olú Ìwó ló ràn wá. Àwọn ọmọ àlè ní ẹ. Olú tó bá jẹ́ Olúwo ló rán, iṣẹ́ bàbá ẹ̀ ló ń jẹ́. Ọmọ àlejò ni wọ́n, ọmọ àlè ni. Mo dúpẹ́ pé Ọlọ́run ò rán mi níṣẹ́ tí máa fi ba Yorùbá jẹ́. Lórí struggle yìí, wọ́n ti wọṣọ ẹ̀wọ̀n fún wa. Olódùmarè àti Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Ṣàmájọsọlá ló bọ́ lọ́rùn mi. Wọ́n ti wọ̀ wá láṣọ gbèsè. Ìgbòho òòṣà àti ambassador níran níran òní ló bọ́ṣọ gbèsè dànù lára mi. Ó dé ìkóríta kan tí mo ti rò pé kí n lọ pokùnso. Ambassador níran òní Ìgbòho òòṣà ló ní láyé, ohun tó ṣẹlẹ̀ sí Ìgbòho, ṣé ó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun tí ènìyàn ò bá ní kò lè fi tọrọ fún yẹn o. Iṣẹ́ tá a bá náà yẹn kò lè jẹ́. Iṣẹ́ tá a rán Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho òòṣà ló ń jẹ́ fún ìran Yorùbá lọ́wọ́lọ́wọ́. Adéyẹmọ Májàsọ́lá, kàkà kí Olódùmarè, iṣẹ́ tó lùgbàlà rán ẹ, ọmọ Adéyẹmọ, àjẹyè ló jẹ́ o. Iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ló jẹ́. Àwọn kan wọ́n ní kí àwọn wọ́n kọ lẹ́tà sáwọn gómìnà pé ẹ fún wa ní 6 months, we will flush all the Fulani out of our forest. So tí àwọn gómìnà ò bá reply lẹ́tà yẹ, káwọn Fúlàní máa pọ̀ ọmọ Yorùbá lọ ni. Adéyẹmọ ò request for any letter. He stand that Yorùbá must have their own freedom. Yorùbá must dominate their own land. Yorùbá must have control on our own land. Adéyẹmọ, iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ló jẹ́. Iṣẹ́ táwọn onílẹ̀rán ẹ o, Adéyẹmọ, àjẹyè ló jẹ́. Bówù kí irú àwọn Tájù kó dìde àtàwọn àjàkáyé, àwọn black lion, black goat, àtàwọn onítìrí onídọ̀tí ẹranko kan gbógun tó, ogun wọn ò lè borí ẹ. Wọ́n tiẹ̀ sọ wípé ò lè wálé, ṣùgbọ́n adániwáyé mú ẹ wálé. Oṣòkú màmá ẹ ó yẹ ẹ. Májàsọ́lá, iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ló jẹ́ o. Iṣẹ́ tó lùgbàlà rán ẹ, àjẹyè ló jẹ́. Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn Májàsọ́lá ló ń jẹ́. Ẹ gbàgbé nípa oògùn. Májàsá yóò Májàsọ́lá náà ò fìgbà kan jáde síta pé oògùn ń bẹ. Òun lé ẹgbẹ̀jì, òun ní Fádèyí kó máa sọ̀rọ̀, kó máa rọ́ pé oògùn ń bẹ. Ọlọ́run náà lọ́mọdé yẹn máa ń ké pè. Ọlọ́run ló lẹ̀mí mi. Ìjọ tí ń kú, Ọlọ́run ló mọ̀, Ọlọ́run ló lágbára. Kí ló dé tẹ̀ ń para yín? Kí ló dé tẹ̀ ń para yín? Àwọn tó ju Adéyẹmọ lọ, tó ju Májàsọ́lá lọ, tó gbà fọlọ́run nínú ayé Májàsọ́lá, wọ́n tó behind of sẹ́yìn ọmọ Adéyẹmọ ni. Wọ́n ń bọ́ ọmọ Adéyẹmọ kójọ ni, wọn ò bọ́ ọmọ Adéyẹmọ túká. Wọ́n gbà pé ntọ́lọ́run ọba mi gbélé lọ́wọ́ nìyẹn. Ohun táwọn náà lè ṣe leléyìí. Kí ló dé tẹ jáde síta, tẹ ń jó, tẹ ń bínú orí, tẹ ń fìfì làdé dodo? Kí ló dé tẹ ń bínú ẹsẹ̀, tẹ ń kó bàtà sọ́wọ́?
Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn ọmọ Adéyẹmọ ni. Adéyẹmọ kọ́ ló rán ẹ̀. Tájù ara bíbó la rán wọ̀ wá sílé ayé wa bò. Òun ni mo fi sọ lẹ́ẹ̀kan pé àwọn tó fi ẹ́ jẹ́ akọgun Àgbẹ̀kọ̀yà, ìyà ènìyàn jẹ wọ́n nílùú ọ̀hún ni. And the president general of Àgbẹ̀kọ̀yà must think twice, must do what? Think twice pé irú ẹ̀hànà, irú àgbákò ọmọ wo la fi jẹ oyè yìí? Bóyá ìwọ fúnra rẹ ló dẹ̀ fúnra ẹ lóye, I don't know, but we see the original, the authentic, the genuine Àgbẹ̀kọ̀yà on Saturday tó ń dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá pé Yorùbá gbẹ́dọ̀ ní òmìnira lórí ilẹ̀ wọn. Sọ mí, mo ní kó sọ mí bẹ́ẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì rí nǹkan kan, torí pé ẹ̀rọ rọ̀ sọ mọ́. Ẹ̀yin lẹ lọ́mọdé yẹn mo lè wálé mọ́, ọmọdé yẹn mo wálé wọn, ẹ wá bẹ̀rẹ̀ sí í pariwo síta. Àwọn kan tẹ̀ sọ wípé ọjọ́ Sátọ̀dẹ̀ yẹn làwọn máa gbé adélé wọlé. Arètí adélé títí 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 kábàáwọ̀ jubilé tí àárẹ̀ adélé. Ẹ̀yin òkú onírọ́, ẹ̀yin wèrè wèrè inú kọ́tà, aládéyẹmọ jù yín lọ, ẹ̀ ń tutù kùtù, ẹ̀ máa wí bẹ́ẹ̀ kiri. Wọ́n ní olódodo a máa ń láyà bíi kìnìún. Ẹ̀rọ ọmọdé yẹmọ ni torí pé ó dúró nídìí òtítọ́. Ìṣẹ̀dálẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ẹ̀rọ pé kò ní wọ́n máa ṣàdúrà fún ni. Ẹ̀mí àwọn tó ti pa á máa dúró gẹ́gẹ́ bí odidi èèyàn, á gbé ọmọ Adéyẹmọ níyà ni torí pé ó fẹ́ kọ̀yà fún wa. Kí lẹ tí ì rí? Ẹ tí ì rí kankan. Tájù bẹ́ẹ̀ làwọn kan náà tún jáde síta. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nínú yóò mọ̀ pé Nigeria want to finish Yorùbá. That is why náà fi erase history kúrò nínú ẹ̀kọ́ táwọn ọmọ kọ́ níléèwé. The Yorùbá, àwa nìkan la ní history. Láyé Lájí Abbas wá jáde síta, ó tún sọ genuine ìtàn. Ẹ̀yin ọmọ OPC ẹ̀ tún jáde síta, ẹlẹ́lọ́fẹ́ lọ bí ajá, ẹ fẹ́ lọ ṣe gbá. Kò dùn mí fún yín, wèrè pọ̀ nínú yín, kò dùn mí. I'm saying it, the OP, the Ibà Gani, ààrẹ Gani Adams, bí olórí bá ṣe rí lọ́mọ ẹ̀yìn ṣe máa rí. Tolórí bá jó lórí ire, ọmọ ẹ̀yìn máa jó lórí ire, á yan rere. Tolórí bá dẹ̀ jẹ́ pàpà ńlágí àbí àkúùbí ọmọ, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó bá kó sẹ́yìn ẹ̀ mo ṣe máa rí. Àwọn tó bá jẹ́ ọmọ gidi tó bá wà nínú group yẹn, tó bá jẹ́ kíní, wọ́n á yọ sẹ́yìn. Ẹ ṣe bẹ́ẹ̀ nígbà yèyé dára. Ẹ mú píṣọ ẹ lọ sí ìdí òòṣà yín. Ẹ gbé àwọn àjẹ́, iṣẹ́ àjẹ́ méje lẹgbẹ́jẹ́ nígbà yà àbá àjẹ́ márùn-ún tẹ́ ń porúkọ yèyé dára. Ọmọ ọlọ́mọ òkúdè ní o, sister mi ń fàyìn sí ni pípa ẹ̀ òṣì bíi ti Tájù o. Ìbà Gani, Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, kí ló tó já ewé gbẹ́jẹ́ gbẹ́jẹ́ fáwọn ọmọ ẹ̀? Èyí tẹ̀ ń ṣe yìí bí ìgbà tó jẹ́ pé they create enemy for you, they create enemy for you, enemy for you every blessed day. Tẹ́ bá ti gbọ́ pé àwọn OPC o, wọ́n máa ti tún gbẹ́jẹ́ níta, ààrẹ òkìtàn náà fẹ́ pa báyìí wá níyàn. Mo dá tó sọ pé ṣèbí wọn náà fẹ́ ṣe náà fẹ́ pa àwọn OPC yẹn, wọn lágbára kankan, wọn lóògùn. Àìkíní má sọ bẹ́ẹ̀ mọ́. Yèyé dára tán náà fẹ́ pa ń gbà yẹn lọ́hùn. Ọmọ ọlọ́mọ ṣàì, ó ṣàì lójoojúmọ́ ní Germany ni. Orin òbí ni ẹni orin òbí ni yèyé dára kọ́ mọ́ pé bínúbínú kómi àbínú, pẹ̀gànpẹ̀gàn kómi àpẹ̀gàn, yèyé dára ó ṣàyìn lójoojúmọ́. Ẹ rí pé yẹ̀yẹ́ ara yín, ẹ ní àṣeyọrí lórí yèyé dára. Ẹ tún wá ní ààrẹ òpìtàn ló tún kù. Why are you disgrace yourself? Ohun tẹ́nìyàn ò bá ní kò lè fi tọrẹ fún yàn, ẹ gbà bẹ́ẹ̀. Ohun tọ́lọ́run ọba mi ò bá ràn yàn, ohun tọ́lọ́run ọba mi ò bá ràn yàn, ènìyàn ò lè ṣe é. Tó bá lóun fẹ́ ṣe ákàbùkù, Ọlọ́run ò fi deliverance Yorùbá lé ọwọ́ Gani Adams. That is why lèmi ò fi sọ̀rọ̀ nípa Gani mọ́. That is why owó ní ìní mójú Gani lọ lọ́jọ́ orí, Lóòótọ́ ni Yorùbá sọ pé ìbànújẹ́ lọ́jọ́ orí, ṣùgbọ́n tẹ́nìyàn bá fẹ́ ní tálákà, ẹni olówó àti tálákà ni wọ́n ti kọ́. That is why mi ò fi sọ̀rọ̀ nípa Gani. Ọlọ́run ò fi ìtúsílẹ̀ ìdáǹdè Yorùbá lé lọ́wọ́. Oyè tó dẹ̀ jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́ ni, kì í ṣe ti Yorùbá. Torí òun fúnra ẹ̀ ti sọ́gbà ẹ pé Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń jẹ o mọ́dáwọ̀ ni, òun ò wá wá jagun. Why? Ó ti sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ ready to deliver the Yorùbás, ẹni tó sọ sí pé tọ́lọ́run dìídì rí tó gbélé lọ́wọ́ pé ìwọ gan ni mo fẹ́ lò. Go to the Bible, go to the Quran, ẹ lọ sínú àṣà ìṣẹ̀lẹ̀ Yorùbá, the Ògún, the Ṣàngó, the Ọya, wọn à ń ṣe èèyàn rírọ̀, akíkanjú ni wọ́n, ẹni líle ni wọ́n. Ṣó Bíbélì, àwọn ẹni líle líle lọ́lọ́run lò. Ọlọ́run rí Sunday Adéyẹmọ Ìgbòho ṣàní ọmọ líle kọ́lọ́run tó sọ pé òun gan lòún fẹ́ lò. So Gani, nǹkan pètè fún mi, Gani ti jà fún ilẹ̀ Yorùbá. Mo ń dọ́sẹ̀ that again, I'm not a baby. Ṣé Gani jà fún ilẹ̀ Yorùbá? Ló OPC kan àti OPC kejì náà ń fèsì ara wọn tán para wọn. Abẹ́rẹ́ pọ́mọdé ni wá ni. Ṣé ìjà Yorùbá nìyẹn tẹ́ ẹ̀ ń kojú ara kojú ìjà síra yín, two version tẹ́ ẹ̀ ń para yín? That is not ìjà Yorùbá. Ìjà ń tẹ́ tẹ́ oníkálukú yín máa jẹ tó máa fẹ́ bọ̀ yín. But Ìgbòho stand fight for the Yorùbá race. Nígbà tí Ìgbòho wà ní Kútọ́nù, tí irú àwa ìbá ní problem, òun ló ó tún send owó lọ́ọ̀yà. That is a leader. Ohun tí Ọlọ́run bá fi léèyàn lọ́wọ́ pé iṣẹ́ yìí mo rán ẹ lọ jẹ́, ó yàtọ̀ sí ẹni tọ́lọ́run ò fi rán. So kí ẹ̀yin ọmọ OPC ẹ wálé, ẹ má sọ̀rọ̀ ayé lẹ́nu mọ́. The deliverance of Yorùbá land, Ọlọ́run ò gbélé Gani lọ́wọ́. Gani gan mọ̀, ẹ mọ̀ pé Gani gbọ́n. Olẹ́bírí Olókun festival, Ògún festival, Ọ̀rànmíyàn festival, Ṣàngó festival, ibi tọ́mọ ọlọ́mọ ti máa rówó ló ń lọ. So to stand as a warrior for the Yorùbás, Ọlọ́run ò fún Gani. Tẹ́ bá rárá ẹni tó bá ń sọ ìtàn tó ní kí àṣà àti ìṣe Yorùbá má bàjẹ́, ẹ wá máa gbógun tì í. Ẹ ṣe ti Yèyé Dára, ẹ fẹ́ bí ẹ mọ ibi tí Dára ti jáde wáṣá, ẹ mọ ìlú ẹ. Èpè ò lè ràn òun gan, ò mọ̀ pé èpè ò lè ràn òun, àṣàsí ò lè ràn. Láyé Láyé Àbáàsì tẹ́tún gbógun tì, tẹ́ ẹ pàtó fún, ẹ mọ̀ kó tán mẹ́kìtì. Èpè ò lè ràn, èpè ò lè ràn. Kẹ́ ẹ wálé, ẹ yé disgrace ara yín mọ́, ẹ yé disgrace ara yín mọ́, please. Gani did not fight for the Yoruba race at all. Kó tó di Ọ̀túnba Gani Adams, kó tó wá di Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ land, he did not fight for the Yoruba race because ó fèsì ìjà pẹ̀lú OPC. Ẹni tó dá OPC lẹ̀, òun yọ jáde wá kó àwọn bọ́ọ̀sì wájọ fèsì ara yín. That is not fight for the Yorubas. Ẹni tọ́lọ́run gbé agenda bí Yorùbá ó ṣe bọ́kò nínú ìgbèkùn, ẹni tọ́lọ́run ló ń fẹ́ lò, tẹ́ ẹ bá ń gbógun tì í, bí ìgbà tẹ́nìyàn bá ń gbógun tì ẹlẹ́dàá ẹ̀ ni. Kò dẹ̀ sẹ́ni tó ń bá ẹlẹ́dàá ẹ̀ jà tí ń borí. Ìgbòho ò ránra ẹ̀ níṣẹ́ tó ń ṣe, kò wú. Ìgbòho ò ránra ẹ̀ níṣẹ́ tó ń ṣe, kì í dẹ́ ṣòwò ló ń wá lọ́bẹ̀. Gani sì ń wówó kiri ni. Sunday Ìgbòho wówó. Mo sọ nígbà tá a fẹ́ ṣe rally Èkìtì, àwọn group bíi mẹ́jọ ló wá tí Májàsọ́lá envelope 500,000 owó mọ́tò, 500,000. Ẹ àwọn kan ló máa ní mọ́tò mẹ́rin la fẹ́ gbà wá, ṣé 500,000 yẹn máa tó? Ó yá, ẹ jẹ́ kí ó yá, ẹ bá mi fún wọn ní 500,000. Kì í ṣe pé wọ́n fi pàtàn fún mi, owó ara ẹ̀ ló ń ná lérí ọ̀rọ̀ Yorùbá. Dídà ló dà tẹ ọmọ fi dẹ̀gbẹ́ ẹgbẹ́ yìí ṣe lé ọmọ. Sunday ọmọ Adéyẹmọ ò wówó, Gani sì ń wówó ni. Ohun tó dẹ̀ ń ṣe, àwa kan ò bínú sí, torí ntọ́lọ́run ò bá ràn yàn, ènìyàn yìí ṣe é. Ohun tẹ́nìyàn ò bá ní, ènìyàn ò lè fi tọrẹ. Àwọn bàbá wa déjò di mímọ̀ fún wa pé ènìyàn péréte ní máa ń ṣèlú.
Gani ti yan tipa títí ẹ̀, Sunday ọmọ Adéyẹmọ ti yan ipa títí ẹ̀. Ohun tó ní kálukú bá mọ̀ kó máa ṣe lọ. Don't attack Sunday Igboho again. Don't attack ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá again, torí ẹ ti ṣèkan lánàá, ẹ ti lulẹ̀. Ẹ ṣe ti yèyé dára, ẹ lulẹ̀. Àwọn àjẹmọ́ràrún yín yẹn ń kọ́lé ní gbogbo ìdí òòṣà. Àwọn ẹlòmíín gbọ́n, ẹlòmíín ò rí kò rówó ra ṣìnáàpù lé, ó wá bọ́ sí di Ògún, ó bọ́ sí di kìnìún lóhùn. Ẹ mọ̀ pé ọmọ Ògún gan ní gẹ̀rẹ́ ní dára, ṣìnáàpù yẹn fẹ́ẹ́ lè mú tán díẹ̀ ló tún síta tó tún lérí kínní àṣẹ kò rówó rọtí ń lé ni. Why are you do all this? Disgrace yourself. It is a shame. Tẹ́ a bá bí ọ̀pọ̀lọpọ̀ yín ní léèrè pé kí léèrè ìdí tá a fi dá OPC lẹ̀, a dá OPC lẹ̀ for the liberation, liberty, freedom of Yorùbá race. They turn the OPC to security, pipe security, security company kọ̀ọ̀kan, wọ́n sọ wọ́n di gate man. Ẹ yẹnu ara yín wò. Tẹ́ bá ní agbára, tẹ́ ní àṣẹ, tẹ́ mọ̀ bọ́ ṣe ń bẹ́ ajá sí Ògún, ẹ má bẹ́ ajá sí Ògún torí ọmọ Yorùbá. Àwọn Fúlàní tó ń pa ìran wa ní kẹlẹ́ ọ́fíìsì. Tẹ́ bá mọ̀ pé lóòótọ́ ẹ lágbára, tẹ́ bá mọ̀ pé ẹ̀yin náà fẹ́ di ẹ̀yin ní ẹ̀yin lọ mọ ẹ̀yin olórí ogun lẹ̀ Yorùbá, ẹ lọ fèsì Fúlàní ká tẹ̀lé yín, kẹ́ ẹ pa idán, ẹ padà fún wọn. Why are you deceiving yourself? Ojú ọmọ Yorùbá ti là. Ẹ gbọ́ mi bí? Ojú ọmọ Yorùbá ti là. Who is Tájù? Ojú ọmọ Yorùbá ti là. Ẹ̀yin tẹ́lẹ̀ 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 tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan, tẹ́ ẹ̀ ń pera yín ní nǹkan, ojú wa ti là o. You see, bàbá ìyá mi kan bẹ́ẹ̀ ẹ no ambassador níran níran òní ni ó ní wíwálé tí Sunday Igboho wálé tó ṣòkú ìyá ẹ̀ ní Kútó ẹ̀ ní Ìgbòho, tó tún padà wá sí Ìbàdàn tó ṣe ayẹyẹ òkú ìyá ẹ̀, tó yẹ Ìgbòho, tó yẹ ìyá ẹ̀, ó ní is renew hope for the Yorùbá nation. Ọ̀rọ̀ yẹn nígbà tó sọ fún mi ní ìdájí, mo kà sára. Ó ní renew hope that Yorùbá is going. N tó ṣẹlẹ̀ yìí, ó ti kúrò ní àrùn ẹnu, àrùn ojú ni. You open your eyes, you see gàdàgbà gàdàgbà. What are you saying? Kí ló dé tẹ̀ ń bínú Olódùmarè lára Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho? Mo ti máa sọ fún yín pé ẹ yé bọ́yá jà mọ́, torí Ṣàngó ló níṣẹ́ rẹ̀. Ẹ yé bàjà, ẹ yé bógun jà mọ́, Ògún ló nírin. Tó bá gbọ́ pẹ́ńpẹ́ńpẹ́ lágbẹ̀dẹ, Ògún ni. Ohun tọ́lọ́run ò bá ràn yàn, iṣẹ́ tọ́lọ́run ò bá ràn yàn, ènìyàn ò lè jẹ́. Ẹ tó bá dẹ̀ mọ̀ pé iṣẹ́ tọ́lọ́run bá ràn yàn, tó rán èèyàn kan tó lórí ọ̀fẹ́ àti wà lẹ́gbẹ̀ẹ́, you can contribute kí wọ́n náà jẹ́ alábàápín nínú àṣeyọrí ọ̀hún, kó jẹ́ alábàápín nínú àṣeyọrí ọ̀hún. Mo rẹ́ni tí ń bá ń lọ lọ́nà àní láti ìgbà yẹn mi ń gba sweet yẹn mọ́, mo gba bẹ̀ lẹ́nìí. Ẹ ní kí náà kí mi, ẹ kú oríire, ẹ kú oríire, ẹ kú oríire. Mo ní ṣe mo sọ fún yín, ilé tọ́lọ́run ọba mi kọ́ kò ní gbà kó wó o. Ìlú tọ́lọ́run ọba mi bá tẹ̀dó kò lè dàrú láéláé. Iṣẹ́ tọ́lọ́run ọba mi bá ń ṣe lọ́wọ́ kì í dúró, kì í dáàrin ọ̀nà kó dẹ̀tì. Aláṣeyọrí lọ́lọ́run. Ìgbòho a máa sọ fún wa pé èmi kọ́ ni mo lẹ̀ mí, ìjọ tí ń kú Ọlọ́run ló mọ̀. Àwọn big big man, mo wá rí àwọn big big man ní Ìgbòho níbi òkú bàbá bàbá yìí. Mo wá lọ bá èèyàn kan, àbí Ìgbòho kọ́ lélẹ́yìí? Wọ́n ní Ìgbòho ni. Tẹ́ bá wò ní Ìbàdàn ní ìkẹta lọ́jọ́ Sátọ̀dẹ̀, ó pẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí record. Ohun tí mo rí ó ń yà mí lẹ́nu. Ó pẹ́ kí n tó bẹ̀rẹ̀ sí record. Mo kàn dúró pé hall yìí mà ti kùn. Àwọn security yẹ jọ́ torí Ọlọ́run, kò síbi tẹ́ èèyàn lè gbà nù lé mọ́, kò sáyè mọ́. Ẹ lọ tó ṣí, wọ́n lọ kó sí àwọn tó tó ṣí àsíta pé ah, bàbá mi ọmọ bàbá ẹdún Great Chapel yóò dára fún yín. Mi ò lè record. Ọmọlúkà wá bá mi ní Ṣé mo ti gbé ẹni tó bá bá mi record? Mo ní ohun tí mò ń rí ń yà mí lẹ́nu, ohun tí mò ń rí ó ń yà mí lẹ́nu. Mo tún rìn jáde, mo rìn lọ sí títì. Àwọn tó wà ní títì, wọ́n ti block express yẹ, ẹgbẹ́ títì ti lọ fún mọ́tò abẹ́ làwọn ènìyàn ń ya wọlé. Ìgbòho máa lóyún, wọ́n máa sọ pé Ìgbòho ò ní lérò lẹ́yìn. Ìgbà táwọn ọba yẹn tún dé pé èé, ọba rèé, táwọn olóṣèlú ń wọlé èé. Kí n tó wá sọ jí, ẹ̀yin tẹ̀ jẹ́ kémi náà gba kámẹ́rà jáde náà, kémi náà tiẹ̀ rí nǹkan record. Ohun tó rí pé iṣẹ́ tọ́lọ́run ọba mi rán, ọ̀nà tọ́lọ́run ọba mi là fún lóòrìn. Nígbà táwa ń kú tọ́ nígbà yẹn lọ́hùn, mo wá ní, "Bàbá, ìjọ wo lẹ máa kúrò ní gbogbo ilé báyìí lórí ẹ? This is semi house of arrest." Ó ní, "Bàbá Èkìtì, àti kọ́ nínú kádàrá mi pé wọ́n là kọjá. Tí n bá là kọjá, ó léwu, ó wà ní àyànmọ́ mi ni." Ngbà tí mọ̀mọ́ tún kú náà tá a ti lọ bẹ̀, mò ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, mò ń ṣomi lójú. Ní bàbá Èkìtì, ẹ̀yin tó jẹ̀bẹ́ mi lẹ́wà bẹ́ẹ̀ lẹ́wà pẹ̀tù sí ẹ̀yin lẹ́yìn ẹ̀yin la àti kọ́ pé yóò rí bẹ́ẹ̀ ni. Bàbá Èkìtì ó gbà fọlọ́run. Ẹni bá dẹ̀ gbà fọlọ́run lọ́lọ́run ọba mi ń gbà fún. Ẹni bá gbà fọlọ́run nínú Ọlọ́run ń dùn sí. Kí ló dé tí ẹ dúró níbi tọ́lọ́run ọba mi tó yín sí? Kí ló dé àwa amúgbálẹ́gbẹ̀ẹ́, supporting striker lọ́lọ́run ọba mi ní pé ká máa ṣe lẹ́yìn ọmọ Adéyẹmọ? Adé ń ṣe ojú òde tiwa. Nígbà tó dókòrò dé koríta kan, àwọn kan gbé 20 million wá tó àwọn tó gbowó lánàá ńkọ́? Where is ọmọ bọ̀tá today? Àwa wọn àrí wọn mọ́, ìjì ayé ti gbé wọn lọ torí ìjẹkújẹ. Ẹni tí olóòótọ́, olóòótọ́ a máa jìyà, ṣùgbọ́n tó lóòótọ́ bá lè farabalẹ̀, ìgbẹ̀yìn olóòótọ́ máa ń dùn bí oyin ni. Ọ̀nà tọ́lọ́run ọba mi ń là fọ́mọ Adéyẹmọ ló ń tọ̀, kò la ọ̀nà ara títí ẹ̀. Kí ló dé tẹ̀ ń bínú Ọlọ́run lára ọmọ Adéyẹmọ? Ẹni bá dẹ̀ bínú Ọlọ́run lára ọmọ Adéyẹmọ, ìbínú Ọlọ́run ló ń wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró, àtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ sá lọ. Àwa lẹ́nu ọ̀rọ̀ lẹ́nu lè sọ wípé o ṣé Ọlọ́run tó o bójú wa jẹ́, o ò fẹ̀rín wa sí ọ̀tá lẹ́nu. Bẹ́ẹ̀ ni, o ṣé Ọlọ́run. Ìgbà kan làwa ń yọ̀rìn káàkiri, ìgbà kan ló jẹ́ pé tòótòlú là ń yọ̀ lọ sí Kútọ́nù, but today Ọlọ́run sọ́dẹ̀ rí, torí pé ọ̀nà tí Ọlọ́run ọba mi là fọmọ Adéyẹmọ lọ́nà ọmọ Adéyẹmọ ń tọ̀. Ọ̀nà tí Ọlọ́run ọba mi là fún Professor Banji Akíntóyè ní bàbá Professor Banji Akíntóyè ń tọ̀. Bàbá Professor Banji Akíntóyè, mo kí yín pé ẹ kú oríire, mo kí yín pé ẹ kú oríire lórí ọmọ yín Sunday Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà, pé èrò tí ọ̀tá rò lórí ọmọ Adéyẹmọ, òfò náà mú. Mo kí yín bàbá, yóò dára fún yín, ojú òní tì yín o. Àwa ọmọ Yorùbá, we have one leaders, is Baba Akintoye, and we have one general, Olóyè Ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. We have lot of baba baba that they stand gidigba. We have lot of royal fathers. Ẹ má já bu àwọn ọba yẹn mọ́. Bí bàbá wa Professor Banji Akíntóyè ṣe máa ń sọ, bí olóyè Ìgbòho ṣe máa ń sọ, wọ́n ti jí. Ẹ má já bu àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá mọ́, wọ́n ti jí. Yorùbá tó sọ wípé ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ̀. N tó ṣẹlẹ̀ sí wa ti jẹ́ ká mọ àwọn tó dúró déédéé, ó ti jẹ́ ká mọ àwọn tí ò dúró déédéé, ó ti jẹ́ ká mọ àwọn tá máa dojú ìjà kọ, ó ti jẹ́ ká mọ àwọn tó jẹ́ pé àfẹnujẹ́ ọmọ Yorùbá ni wọ́n, ó ti jẹ́ ká mọ àwọn tó jẹ́ wípé wọ́n fi Yorùbá ń powó ni, bí Yorùbá bá kú kò kàn wọ́n. Ó jẹ́ ká mọ̀ pé wọ́n fi Yorùbá ń ra yìí káàkiri ni, bí àbá àpá Yorùbá kú kò kàn wọ́n. Gani ní pé Aláàfin ló máa ṣí ogun fóun, kò dẹ̀ sáláàfin láyé mọ́, àdẹ̀ tí ìjìyàn Aláàfin míì só bọ́n máa ń pọ̀ ọmọ Yorùbá lọ, kí Gani máa wá aṣíwádà funfun káàkiri ni. Ṣùgbọ́n ẹni tó sọ wípé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní pé tèmi bá sọ pé Fúlàní ò lè jí mi gbé, ọmọ Yorùbá tán jí gbé ńkọ́? Ó ní ìlàrí lẹ́ẹ̀kẹ́ mi nígbà tá à ń bọ̀ láti gbowó adébẹ kan. Yorùbá téèyàn bá kan bá sọ fún yín pé ẹ nílẹ̀, irọ́ lonítọ̀ ń pa. Ilẹ̀ ń bẹ lókè Ògùn, ilẹ̀ ń bẹ, ilẹ̀ ń bẹ. Láàrin 1.5 hour ẹ máa rìn lọ, ẹ̀ ní bá ẹ̀ ní pàdé, ẹ̀ ní rí ìlú kankan.
Adébínú pápá yẹn lọ lára àwọn Fúlàní yẹn. Bí Ìgbòho ṣe park mọ́tò tí gbogbo mọ́tò park, wọ́n fẹ́rẹ́ sí ni ó di ya nínú igbó, wọ́n bẹ́ lugbó. Ta ní jẹ́ ọdẹ apẹni níwájú ọdẹ apààyàn? Ta ní jẹ́ ọmọ akúyányán níwájú ọmọ adákú tí fi kú ṣeré? Iṣẹ́ tọ́lọ́run ọba mìíràn Ìgbòho òun ló ń jẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé, ẹ kú oríire o. Oríire yìí ò ní dìbàjẹ́ o. Tẹ́ bá ń gbọ́ tí àjàkáyé bá ń gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́ títí ẹ, ẹ má ẹ fi wọ́n lẹ̀. Tẹ́ bá ń gbọ́ tí ìjìnlẹ̀ ń fọhùn, tí Black Goat ń sọ̀rọ̀, ẹ fi wọ́n lẹ̀. Ọ̀nà náà ti dàrú mọ́ wọn lójú, kò yé wọn. Ó ti pẹ́tẹ́ ti sọ pé ọmọ agbádá lé jáde. Wọ́n tẹ̀ sọ fún yín pé wọ́n ti gba Yorùbá Nation. Dúpẹ́ Onítìrí sọ fún yín pé ó ti gba Yorùbá Nation. Tẹ́ bá ń gbọ́ tí Dúpẹ́ Onítìrí bá ń gbọ́ bí dìgbòlugi ajá, ẹ mọ́ wo bẹ̀. Ọ̀nà náà ti dàrú mọ́ wọn lójú, wọn ò mọ bí tá máa gbé gbà. Wọ́n rò pé ọmọ Adéyẹmọ ò lè wọlé ni, ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ti wọlé ni. Mo fi kí yín kú oríire o. Ẹ ti mọ òtítọ́, òtítọ́ dẹ̀ ṣetán láti sọ yín di òmìnira. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú oríire, ẹ kú àdúró tì wá, ojú ò ní tì yín, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ṣùgbọ́n ká máa rántí wípé aláṣeyọrí lọ́lọ́run, aláṣeyọrí náà dẹ̀ máa ń kí pé ẹ kú oríire. Ẹ jẹ́ ká ṣe àṣeyọrí. Yorùbá must free. We must control our land. Nigeria is a scam. Nigeria ò lè work. Mo sọ fún yín kán tó dìbò, mo ní thousand Tinubu mo débẹ̀, kò lè rí kankan ṣe. Mo tún sọ pé ká lórí ọ̀fẹ́ kan fi ọmọ Yorùbá jẹ president, kan fi ọmọ Yorùbá jẹ vice, attorney general, kí ló tún kàn, senator, president, senator, speaker of senator, kó dé orí 20, kó jẹ́ all Yorùbá. Wọn ò lè rí Yorùbá, wọn ò lè rí Nàìjíríà tó, torí Nàìjíríà ti kú. Nàìjíríà ti kí ni? Ó ti kú. Please support the Yorùbá race, support the Yorùbá race, support the ọmọ Adéyẹmọ. We have lot of things to do. Support this channel. Ẹnu ò ní, èmi ò ní dákẹ́. Bóun bá hájú báyìí lọ, wọ́n máa sọ, wọ́n sọ̀rọ̀, àfi tí n bá rí ojúmọ́ kan, ọ̀rọ̀ kan ni. Yorùbá must have their own freedom. Mo rí lánàá níbi tí army ti tún ń gba owó ní àwọn army lẹ́kìtì bíbá ìtàn gbé POS dání. I will continue say it: we don't need Fulani army in Yorùbá land. Allow the Yoruba to control their land. Allow the Yoruba to secure their land. We don't need Nigeria police in our land anyway. Ẹ má gbàgbé, thousand of them ní Fúlàní ló ń fún ní amnesty tó kó wọn wá sílẹ̀ Yorùbá, so they will be able to have opportunity to kill the Yoruba like a chicken. Let every one of us say no to the agenda of Nigeria in Yoruba land. Let us take over our land. God bless you. Ẹ ṣé gan. Support this channel. God bless you.